Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Thank you for always coming back to this channel. I really appreciate every single one of you. Thank you so much. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa. And for any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me. Thank you for your love. Let's move on. Today's going to be a very quick one. Happy birthday. Before I jump into that one, Pastor, the spiritual mother of Olori Naomi, have a message to all you poor people and the rich people. She has a message for you all. Don't forget, if you are a woman and you're suffering from a yeast infection, you have diseases, or you're suffering from any kind of female infection, bóyá vaginal discharge ní o, bóyá STD ní o, or probably gonorrhea, or you have scratches under that place, àbí ẹ̀dà ó ń dà ẹ́ láàmú, you have issue conceiving, just come and try this cleanser. This cleanser works wonder. It works wonder, especially to the sensitive women side that bí ọkọ̀lọ́ kíyàn ọkọ̀lọ́ lo toilet oní toilet, ó tún máa ní infection. Wá lo cleanser yìí kó wá gbọ́ṣẹ́ ẹ̀ wò ná. Or you have issue conceiving, or you have problem with your fibroid, or it is your pile hemorrhage ni ó ń ṣẹlẹ̀ sí ẹni. All these things, or you are a woman, you've not seen your menstrual cycle in years, and you're trying to conceive. How would you conceive without having a menstrual period? I mean, does that work? But there's some people that are suffering from it. Before you lose hope finally, àbẹ́yìn ọkùnrin ni ẹ nídìí àwọn akọ̀jẹ̀dí gidigidi, àwọn ọ̀pá yìí, àwọn mọ́kólé, àwọn tí bàǹtẹ́ ẹ̀pọ̀n lọ́hùn lọ́hùn tó ń yé yín, àwọn tó jẹ́ pé tẹ́ ẹ bá gbẹlura báyìí, gbáǹkó gbìnrín gbogbo nìṣe ni gbogbo all-rounder ló ń ṣe ṣóyè yín. Or you are a woman, you suffering from a low libido, or you have your husband is suffering from a low sperm count, anything that has to do with you, especially ẹ̀yin obìnrin, just come and try this. There's a cleanser that works for all these infectionists that flushes it out of your system. Out that infection. I used to have it in my own fridge. Mo máa anytime mo kàn máa gbé kọ́ọ̀pù kan mu ni. Ṣó yé yín, wàláì ọdún méjì mẹ́ta ẹ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ infection lára yín mọ́, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àbí abẹ́ ẹ̀ ń rùn ní, àbá abẹ́ yín ẹ̀dẹ̀ ni, you have kòkòrò running behind inside your body. Call this number: +2347063559591, +2347063559591. Olóko ṣiṣẹ́ kò sínú eléyìí o. Testimonies are running left, center and right lórí eléyìí. Ẹ pè wọ́n kẹ́ get ẹ̀, kẹ́ wá come back wá fún mi lábọ̀. Let's continue. I'm sure we all heard about the report of Sunday Igboho being seriously sick in the Benin Republic and needs urgent medical attention. We read it that in some tabloid that he's diagnosed with a liver problem or kidney problem perhaps. And I'm like, I mean, I'm not too sure about that news that it is diagnosed with a kidney problem, because I'm like, who diagnosed him? Which doctor did the diagnose in Benin Republic, in the prison that he is being kept? Who did the diagnosis? Was that a doctor? So is the doctor treating meaning him or something? Or I don't understand. But whatever way it is, I don't. He seriously needs medical attention. But could it be kidney? Could it be kidney problem? I mean, that would mean that Benin Republic has poisoned this man. If it is that, it means I want to poison any. Baba Onuara, Baba Confirm came out to return, to answer yeah, Ìyá Oní cassette. I'm just laughing. Baba Onuara, the person that is advising you to come and answer your own cassette, the person did not like you. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ ọ̀rọ̀ ò dá lẹ́nu yín o, ẹ̀yin tọ́rọ̀ ò dá lẹ́nu, ẹ̀yin tọ́rọ̀ ò dá lẹ́nu. Tán bá gbé yín sáré lórí Facebook, lórí Facebook fanka, Bàbá Onuara, tán bá draw yín, tán bá gbé yín sáré lásán lásán, tó rà kú gbọ́ pé ìlẹ̀ wà lọ́rọ̀ Ọ̀rọ̀ Genesis nígbà yẹn náà, ẹ wà lára àwọn tó ń jọ ń koná ẹ̀lẹ́ abẹ́lẹ̀. Tán bá gbé yín sáré lórí iṣẹ́ mọ̀ pé yín kàn fi Yorùbá Nation àti Sunday Igboho ẹ fẹ́ fi create, ẹ fẹ́ fi popular ni. Tán bá mú ọ̀rọ̀ yín sọ, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ pásítọ̀ ní Celestial tó jẹ́ pé JP, tán bá gbé ọ̀rọ̀ yín hánu bàbá ọ̀nà àrà, mo sọ́ọ̀rì fún yín o. Àwọn tó ń sọ pé kẹ́ ẹ máa ṣe ọ̀rọ̀ òdẹ, the funniest thing ni pé ọ̀rọ̀ ò dá lẹ́nu yín. Ọ̀rọ̀ ṣe kí ni? Ọ̀rọ̀ kò dá ní ẹnu yín. Àwọn tó máa ń búyàn yìí, mo máa ń wonder pé ẹni pé ìyá oníkásẹ̀tì bú yín, but ẹ̀yin náà máa ń bú àwọn èèyàn náà. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá ń búyàn yìí, tíyàn bá wá bú yín, kí ló tó ṣe máa ń dùn yín náà? Mo kàn béèrè question lèmi kàn béèrè o. I'm just asking a question because you abuse people, and when someone abuses you, o máa ń tẹ̀sí ẹ lójú. Tíyàn bá wá tẹ̀sí ẹ lójú, kí ló tó ṣe máa ń ka yín lára? I mean, I don't understand that aspect. Besides, Baba Ọ̀nà Àrà, me, I'm still gonna be calling your name. Talk about your Benin Republic government. They are more corrupt. It is a pity that we are all thinking Benin Republic, Nigeria is shaking. You will be surprised that Benin Republic is even more corrupt than Nigeria that we are all fighting for. We are all complaining about the corruption of Nigeria, but the Benin Republic own is worst. Yes, it is worst. Nigeria government ò dẹ̀ ní nǹkan kan ṣe ipe tí bí olóyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mú olóyè sílẹ̀ ń bẹ̀ yẹn. Benin, it is totally on Benin Republic. Benin Republic are the one using Sunday Igboho to be a negotiating item with Nigeria government, at which Nigeria government is not interested in. They are the one, Benin Republic are the one holding on to, because wọn ò tí ì kárí ẹja ńlá tó tó yẹn rí. Wọ́n fẹ́ fi Sunday Igboho fi solve gbogbo problem ilé ìgbésí ayé wọn. They want to use Sunday Igboho to cure, to sort all their economic problem that they are suffering from. They want to use Sunday Igboho as a sacrificial lamb. That is what Benin Republic wants to do. And it has absolutely nothing to do with Nigeria government. Benin Republic government are the one using Sunday Igboho to be begging. Wọ́n fi àwọn Nigeria, Benin Republic, wọ́n fi Sunday Igboho, wọ́n fi ń bẹ Nigeria ni. Wọ́n fi ń bẹ ìjọba government Nigeria. Nǹkan tó fi ń ṣe nìyẹn tí Nigeria government láwọn ò fẹ́. They are using Sunday Igboho to be begging Nigeria government, which those ones are not interested in. Benin Republic government are the one that are tying this man down. Who does that? How can you be saying that? I mean, is this even making any sense? How can you be saying you want to be fighting on behalf of Nigeria? What concerns you with whatever a citizen of Nigeria is having problem with Nigeria government? Like how can that be the headache of Benin Republic government? Nigeria gan tí bẹ́ẹ̀ tí Sunday Igboho jọ ní tí wọ́n jọ ń jà gan sef gan, ó ti jàre Nigeria government gan. Kí ló dé tẹ̀yìn ṣì wà sí mú dání? Kí ló kún ẹ̀yìn ń bẹ̀? Débi wípé Benin Republic government want to come to Nigeria to investigate what? What concerns you? What concerns you in there? What concerns you? The question is, what has this guy done in your own country that you are holding him ransom? You are the one holding Sunday Igboho, want to use it to collect ransom from Nigeria government. In which Nigeria government is just sitting down one corner laughing, they're not interested. Because Nigeria government need nothing from Benin Republic. Kò sí kankan tí Nigeria government fẹ́ gbà lọ́wọ́ Benin Republic government. Benin Republic government ló ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ Nigeria government. Benin Republic government ni wọ́n ń lé Nigeria government kéré, ni wọ́n ń lé wọn, ni wọ́n sátẹ̀lé wọn lẹ́yìn. Kò sí kankan tí Benin Republic ní tí Nigeria government fẹ́ gbà ọ̀tọ̀ nídìí lọ́wọ́ wọn. Benin ló nídìí Nigeria. Benin ló mú Sunday dání. Benin ló fẹ́ fi Sunday fi cure ìṣòro ayé wọn tán ní. Àwọn ni wọ́n ń fi bẹ Sunday máa fi bẹ Nigeria government tí Nigeria government náà ò fẹ́. I don't know why nobody is shouting Benin Republic government concerning this their corruption, concerning this man. If there's nothing there, kí ló ń ṣe Benin Republic government? Okay, wọ́n tiẹ̀ tí wọ́n lè filẹ̀ kó tiẹ̀ máa rìn nínú ìlú yẹn freely. Why tí wọ́n ṣe mú sínú prison? Kí ló ṣe fún wọn? Kí lè ṣe ẹ̀? Tell us what this man, what crime he has committed in your country. Then the lawyer will proceed on how to prove he's innocent, whether guilty or not guilty. What can leave Nigeria problem with Sunday Igboho, leave it kòkòkò ẹ. Benin Republic government kòkò ẹ, fi yẹn lẹ̀, fi wọ́n lẹ̀. Ìwọ títí ẹni kó gbájúmọ́, kí ló tó ṣe mú mọ́lẹ̀, kí ló ṣe fún ẹ? Sọ ẹ̀ṣẹ̀ ẹ̀ tó ṣẹ̀ fún gbogbo wa ká gbọ́. Nigeria government ò mú kò rún ẹ pé kò so mọ́lẹ̀, kò rún ẹ. Fi sílẹ̀. Leave this man to go his own way. Leave him alone.
Do not come between whatever issue is going on between this man and Nigeria. Leave it alone, Benin. Fi ọmọ ọlọ́mọ lẹ̀ kó máa lọ ibi tó ń lọ. Kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀ ẹ́. Tó bá ṣẹ̀, sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀.
Wow, wow, wow! Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò tí ì yí padà o, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Tima House of Gold and Tima Styles. Àwa náà ni o. A wà lórí Instagram @TimaStyles. A wà lórí TikTok @Tima01. Ẹ patronize wa. Ṣé gold lẹ fẹ́ ni? Ṣé àbáyà lẹ fẹ́ ni? Báwo lẹ fẹ́ sí? Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́. Ẹ follow wa, ẹ like page wa, ẹ refer customers wa. A wà ńlé, a máa take care yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Báyìí báyìí o, from 22nd of this month, September, di 23rd of October, a máa parí promo wa. A ní promo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gold wa, ẹ máa jàǹfààní ẹ̀. Lórí àwọn aṣọ wa, tẹ́ bá rẹyọ kan, ìkejì ẹ̀ half price lẹ máa san. Ẹ pè wá. Kí lẹ̀ ń dúró dè? Mo ń retí.
A kú oríire birthday ti Queen Mother Olórí Naomi, ti mummy Olórí Naomi. A kú happy birthday to Queen Mother Olórí Naomi tí wọ́n ṣe ní Location 9 ní ìlú Èkó in Lagos State, Radisson Blu Hotel ní ìlú Ìkẹjà ní ìlú Èkó. Òun ni wọ́n ti ṣe birthday náà, ni wọ́n ti ṣe indoor birthday ní Radisson, ṣé four star àbí five star hotel, níbẹ̀ ni wọ́n ti ṣe ní ìlú Èkó. Kí ẹ kí Queen Mother pé wọ́n kú happy birthday o. Màmá pé ṣé 56 àbí 57 thereabout. Ẹ máa rí nínú tó bá fẹ́ gé cake, ẹ máa rí iye ọmọ ọdún tí mo mọ̀ pé. As usual, designer, designer, Lumini designer, òun ló rán aṣọ. Abẹ́rẹ́ nǹkan tí ìyá yẹn like náà lélẹ̀. This is Queen Mother Naomi celebrating her birthday, getting dressed by Lumini. Aránṣọ kárí ayé. Aṣọ yìí nísìnyìí, nǹkan bíi one point kìíní kan million ni wọ́n fi rán aṣọ náà. Ẹ má sọ pé tébi ń pa àwọn èèyàn. Queen Mother ní ẹ jẹ́ kí wọ́n ná owó bàá mi o. Àpò bàá mi náà ni gbogbo bill yẹn ń lọ. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Àbẹ́ẹ̀rí, it's a lovely, lovely. Àbẹ́ẹ̀rí, màmá yọ̀dí sẹ́yìn ni o. Yọ̀dí ni màmá fún wọn látẹ̀yìn. Show me your back. Mama is showing us that the ikebe is intact. Ó dúró pa síbẹ̀ ni. Show me your back. Àbẹ́ẹ̀rí yọ̀dí. Aṣọ yẹn fine, beautiful dress. The clothes really suit her. It's really, really beautiful on her. That's Queen Mother Naomi. Celebration of her birthday in the most expensive gown, sold by Lumini. Abẹ́rẹ́ báyìí, very beautiful. But let's see the front now. Àbí o, abẹ́rẹ́ strapless gan ni o. Màmá gan ò tún wọ kọ́mú sáyà o, ó sì dúró ni o. Wọ́n padded everything. Abẹ́rẹ́ nǹkan báyìí, very beautiful. Very beautiful. Mama like spotlight, the fame. Mama love it. Then maybe Mama should be a model o, because she really knows how to pose, pose, pose like this. She really knows how to pose. Let's look at the dress now. Very, very beautiful. Abẹ́rẹ́ nǹkan ṣe kókó half time. Lumini, leave the place. Let's see the dress. Let's admire Mama. I don't know why it is only back, back, back that she's showing us. Ká tiẹ̀ ráṣọ yẹn láti iwájú. Àbí ogun ni yọ̀díyọ̀dí báyìí láyìn ṣe pé the back is lovely though. Look at the front. Iwájú aṣọ yẹn lélẹ̀. Look at the front. Màmá ráyè o. Owó bá mi náà kò ní gbogbo ẹ̀ náà. Àbẹ́rẹ́ nǹkan báyìí.
Ó bá tán, sweet 16 lọmọ láti ilẹ̀. The queen mother is a sweet 16 o, honestly. A very fashionista mọ̀mọ́. Very fashionista. Owó dà. Owó ni kò sílẹ̀ ní pé èèyàn ò ṣoge. Tówó bá wà, àwọn èèyàn á ṣoge. Àbẹ́ẹ̀rí kan báyìí o. Táwọn kan fojú SU, Jehovah Witness, máa wo ìgbà tí wọ́n ṣẹ̀fẹ̀ olórí ńgbà yẹn àti mọ́mì ẹ̀. A máa wò pé rárá, wọn ò lè jẹ́ kankan tán o. Àṣé torí kò sí pẹ́pẹ́ ńlẹ̀ ni. Tí owó bá wà ńlẹ̀, ìgbà yẹn lẹ́ẹ̀ tó mọ̀ pé àbẹ́ẹ̀rí nǹkan báyìí. Beautiful. Smile for the camera, mama. Smile for the camera. Ó bá tán. She knows how to pose. Àbẹ́ẹ̀rí. She knows how to pose. Mama, you should have sucked your belly inside a little bit so that aṣọ yẹn bá kò bá rhyme délẹ̀. But aṣọ yẹn fine. Aṣọ yẹn fine. Lumini really, really tried. Aṣọ yẹn very beautiful. Tope Alabi also came to grace the occasion. The Olori Gusi of Olori Gusi was also there. But the three yeyes were not there. I don't understand. Olori Naomi, did you not invite your mother-in-laws to your mother's birthday? Kabiyesi, you are supposed to be here. I don't know why you refuse to attend your mother-in-law birthday party. But the three yeyes were not present, and I wonder why they did not invite them. Ló bá tán. Tope Alabi singing for the celebrants. Wow, it's a lovely one. New Radisson Blue, not to say. Big money ni o, kò ń ṣòwò kékeré lẹ̀ ń wò yìí o. So kẹ́ máa kí bàá mi pé bàá mi, ẹ try, ọkùnrin ni yín. Ọkùnrin ni yín. Bàá mi try. Abẹ́rẹ́ kọ́ báyìí. The celebrant is going, okay, it's 54, I think 54 or 55. This is the celebrant and her daughter. Ló bá tán. Tope Alabi went to grace the occasion. Dance, dance, mama dance. Ló bá tán. Eléyìí gan yẹ màmá gan. White yẹn náà fine lára wọn. Yellow yìí náà bad. Ló bá tán. Sing for the camera. Tọ́pẹ́ Àlàbí ò gbowó rárá, ṣàgbà bá bí 1 million àbí 2 million for coming for just 5 minutes singing. Abẹ́rẹ́. Thank you, kábíyèsí o. Ẹ kú ìnáwó náà. Ló bá tán. Very beautiful one. It's lovely. Ẹ má bínú, mi ò play orin yẹn kẹgbọ́n orin tí Tọ́pẹ́ Àlàbí ń kọ. Gbogbo alámọ̀ orin tí Tọ́pẹ́ Àlàbí máa kọ sí o. Orin tó bá kọ ò ní mí nì lọ́wọ́lọ́wọ́ yìí. Celebrant ni mo fẹ́ kí a wò pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí tèní yìí náà o. Wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí o. Màmá dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé. Oúnjẹ ọmọ ni, kò dẹ̀ ní kan lẹ́nu màmá. Oúnjẹ ọmọ ni. Abẹ́rẹ́ báyìí, oúnjẹ ọmọ ni. Ló bá tán, màmá dance for the camera. Happy birthday once again. Happy, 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 triple happy birthday once again to the Queen mother, to Queen Olori Naomi mother. She clocked 50. Abẹ́rẹ́ Simi. This is Simi's designer dressing to the party in a Radisson Blu Hotel ní ìlú Èkó. Abẹ́rẹ́ báyìí. Say happy birthday to the Queen mother, and I'm also going to greet my baami fún ìnáwó, gbogbo ìnáwó tí wọ́n ná yìí o. Abẹ́rẹ́ pé nǹkan wà ń bẹ̀. Ẹ kú ìnáwó, Olórí Naomi, ẹ̀yin náà ẹ tún kú ìnáwó. Simi, you are doing well. You are doing well. I honestly love this dressing of Simi. It's a very beautiful dress. Mo fẹ́ sọ pé bí a Simi fi fashion àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn jọ mọ́mí wọn náà like akọ wọn gbà tán fẹ́ wọ́n gbà yẹn ní o. Nígbà tí wọ́n fẹ́ Olórí Naomi, tí yẹ pé gbogbo wọn á máa wò pé àwọn eléyìí SU ni wọ́n, wọn ò mọ̀ kankan ò gbàkan àwo kan. Àṣé kò sówó lọ́wọ́ ni. Àṣégbà tó wó yọjú la ṣe mọ̀ pé kòkòrò gbé nǹkan mi ṣẹnu wúyẹ́. Oúnjẹ ọmọ náà nìyẹn, oúnjẹ ọmọ ni. Màmá kò ní korò lẹ́nu yín o. Àbí àìrí báyìí, kò ní korò lẹ́nu ẹrin. Happy 54th birthday once again. Ẹ kú ìnáwó. Continue spending my bá mi money. Spend it anyhow you like. Kò yé yín, spend it anyhow. Wọ́n like party ní family kù wọ́n yẹn, wọ́n like party. Afẹ́fẹ́ yẹyẹ ibẹ̀ lẹ ti máa bá wọn.
Wọ́n like òde, kọ́ máa make up, kọ́ máa ṣe gbogbo ẹ̀. Wọ́n honestly, they like it. You are doing well, Simi. You are doing well. You are doing well. Abẹ́rẹ́ báyìí. Happy birthday once again. This is the mother with her girls. Happy birthday with her children. Once again, 54th birthday to the Queen's mother. Ẹ bá mi kí mọ́mí Olórí Naomi pé wọ́n ṣe ọjọ́ ìbí. Oúnjẹ ọmọ ni kò dẹ̀ ní korò lẹ́nu wọn lágbára Ọlọ́run. Wọ́n á dẹ̀ tún ṣe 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 jù bẹ́ẹ̀ lọ ní ìgbésí ayé wọn. Ẹ bá wa kí wọn once again pé wọ́n kú oríire, wọ́n kú happy birthday náà. Àwa mọ̀ wáyé táwọn yèyé tí rí òṣè wá wá, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n, wọn ò invited wọn, kò yé wa. Kábíyèsí gan, wọn ò invited kábíyèsí. Ló yẹ kí kábíyèsí náà wà ńbẹ̀. Irú odidi party àná, kábíyèsí, ó yẹ kẹ́ wà ń party àná yín o. Ó yẹ kẹ́ wà ń party àná yín o. Báwo lẹ ṣe ní wà ń party àná yín? Wẹ́ owó account náà gbogbo ẹ̀ náà lọ, bóyá ẹ̀kọ́ ní pé bí aké ẹ má tún kò yé mi. But anyway, let's greet the Queen Mother for happy birthday. Let's leave the remaining amebo for later. First off, let's rejoicing and eat jollof rice with them. Abẹ́rẹ́ nǹkan báyìí. Happy birthday once again. The Queen Mother is a fashionista, a very fashionista mother. Abẹ́rẹ́ báyìí, mọ̀mọ́ ń gbádùn ni o. Simi, you are doing well, beautiful. Oh, nobody sent me this one, but I will do the òfófó nwoye yín. This is the Queen Mother and her children. Now, this particular guy, this last guy that is, almost as if he wants to give someone the phone with him. This is the husband of this lady beside him. This lady beside him. She's married to this guy. She's, the Queen Mother, she has three girls, two boys. Three girls and two boys. This is the two boys here. This is Olori Naomi. Then this is one of Naomi's sister, not Simi. Now, this one has two children, married to this guy that's handing out this phone. When the king married Olori Naomi, people were saying, oh, she has given birth because she was seen in one of her pictures on her old face, I mean, Instagram, when she first married the king, you knew. No, Olori Naomi has never given birth before. Also, the ex-Olori Wuraola náà has never given birth before marrying the king. Kò sí èyí tó ti bímọ nínú àwọn méjèèjì. Olori Naomi ò tí bímọ rí kó tó fẹ́ kábíyèsí. Olórí Wúràọlá náà tó lọ náà, òun náà ò tí ì bí ọmọ rí kó tó fẹ́ kábíyèsí. I don't know where you people are here, because I see many people call me to be saying it, and I see a lot of comments under my post stating that ṣebí Olori Naomi has given birth before Kábíyèsí marry her. Ṣebí Olori Wúràọlá gave birth. No, none of those two people gave birth before the Kábíyèsí married them. Ọmọ tí Olórí Naomi tẹ sọ pé Olórí Naomi gbé pòun ló bí nìkan kìnìkan, ọmọ àbúrò ẹ̀ yìí ni. Ọmọ àbúrò ẹ̀ yìí, òun ni ọmọ yẹn, òun lọmọ obìnrin yìí tó dúró síwájú ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin tó fẹ́ fọwọ́ sí cake yìí. Òun lọmọ tí Olórí Naomi gbé dání àwọn old picture ẹ̀ tẹ́yìn èèyàn fi ń sọ pé ó ti bímọ rí kó tó fẹ́ kábíyèsí. Kò tí bímọ rí. Ọmọ àbúrò ẹ̀ yìí ni, ọmọ àbúrò ẹ̀ yìí ni. Àti pé gbogbo wọn náà, wọ́n pack ara wọn tó ń jọ ń gbé palace ní òǹgbà yẹn náà ni, the Olórí, the mother and all the five siblings, and also this her sibling, this sister and her husband and her children, all of them were in the palace before kí Arẹwà tó sọ tí ojú fi ti gbogbo wọn tí wọ́n fi pack out lọ sí ìyẹn ọkàn mi. Mo ṣáà ní kí n ṣe àmẹ̀bọ yẹn ni that it isn't like that she has not given birth before marrying the king. Also, ex-Olori Wuraola has not given birth before marrying the king. Are you tired with the way that tailor normally disappoint you whenever you give them clothes? Do you want different jewelry sets that are not expensive, that are inexpensive? Something like that you can wear whenever you don't feel like wearing your big, big gold. Something light in set, in beautiful designs. All this ready-made, sold beautiful boo-boo styles. It comes in boo-boo styles, beautiful designs, ready sold. And if it is the material that you want, it is in Kemi Bukola o. Just order for yours. They deliver worldwide. Ṣé ẹ mọ̀ pé ọdún tí ń bọ̀ o? Ẹ̀yin tẹ ní àwọn mummy yín nílé àbáwọn àǹtí kan nílé tẹ̀tẹ̀ fẹ́ kàn tẹ̀ disturb yín pé a fẹ́ raṣọ o, a fẹ́ gbé tailor o, owó tailor o, ẹ ṣáà order lọ́dọ̀ Kẹ́mi Bukola o. Wọ́n máa deliver ẹ̀ fún wọn ni o. Wọ́n ti rán èyí tán ti rán sílẹ̀, ó wà ń bẹ̀ in different colours o, in different designs, in different colours. Kódà tẹ́ ẹ bá tún ní design Tẹ́ ẹ fẹ́ kí wọ́n bá yín rán, tẹ́ bá ra, ẹ lè kú ra material yẹn, kẹ́ni kan kí wọ́n bá yín rán ní bóyá ẹ ní different size búbù tẹ́ ẹ fẹ́, ẹ tún gbé gbogbo ẹ̀ fún wọn. Everything, it comes in cheap, cheap package. It is a package and it comes in cheap package. Something that you don't even need to disturb yourself, especially you people abroad that you are tired about the way tailor people used to do you, how you buy a cloth and then to sew it is wahala for you. Just order for this already made bubu. It is already tailored bubu that it fits, one size fits all. Gbogbo àtàbá ń wọ búbù, ẹ ti mọ̀ pé búbù ó máa ń ní àlàfo, is one size fits all, and it comes in different designs. Just call Kemi Bukola, +2348022111530. Again, +2348022111530. Or call me, I will send you their number. Beautiful jewelry set, beautiful, beautiful jewelry set in different styles, in different designs. Something light that is not cheap, something you can just wear to church on Sunday if you don't want to wear your big gold. Something that you can use to wear. Tẹ pé ẹ fẹ́ tẹ bá fẹ́ lọ síbi tẹ fẹ́ gbé àwọn gold yín, tẹ pé kò fẹ́ wá something light. All this is okay for it. And the bubu comes in different designs. Honestly, you need to see this. It is beautiful designs. Just call Kemi Bukola. Message me on WhatsApp if you don't get their number. Let me send their number to you. Already tailored bubu styles. Pastor Funke Felix Adejumo, she advises people that dump your poor friend. Let's listen to her.
Joseph befriended wealthy prisoners. Butler, Baker connected prisoners. Even in the prison. Some of you, you are the best person in your group. Wake up. That group should expire tonight. You are the richest in the company among your friends. When you sit on the table, you are the richest. You have that relationship has expired. Move on. Befriend wealthy mentors. You may not like their nose. It doesn't matter. It's not nose you came to look at. It is what they are. You look like what you look at. I'm simplifying wealth to you. There's one man called Okewo. There's one man Okoya, his wife. Whether she's the 15th wife, it's not my business. God has a way of saving them. I'm looking. See dignity. Jesus, see royalty. And we are lost in the church clapping. All we do is we cause traffic jam every Sunday. A time is coming in this ministry when your reverend will come and say, we want to build so, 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 so. And three of you will just come and say, Daddy, how much will it cost? For your sake, people will envy Reverend Olumide. That your amen is not correct. I've been poor before. I know what it means. It's a bad thing. I hate poverty. Poverty is bad.
Let's listen to it again.
Joseph befriended wealthy prisoners. Butler, Baker connected prisoners. Even in the prison. Some of you, you are the best person in your group. Wake up. That group should expire tonight.
Eh?
You are the richest in the company among your friends. When you sit on the table, you are the richest. You have that relationship has expired. Move on.
She said, if you are the richest among your friend, that relationship, you should leave those kind of friends. That is, tó o bá jẹ́ ọ̀rẹ́ tó ní àwọn ọ̀rẹ́ tó yẹ pé wọ́n ló lówó jù náà àwọn ọ̀rẹ́ ẹ̀, ó ní kó o fi àwọn ọ̀rẹ́ yẹn lẹ̀, kó o máa wá ọ̀rẹ́ olówó, kó o fà wọ́n tí poverty tí wọ́n poor. Eh? Really? But we need to ask this woman one thing. Oh. All the rich, all the poor, I mean, Madam Felix, Madam Felix, yo. Madam, make sure that all the poor people in your church should leave. And then you need to stop collecting offering from the poor people.
Befriend wealthy mentors. You may not like their nose. It doesn't matter. It's not nose you came to look at. It is what they are. You look like what you look at.
It means that if this woman comes around or comes across poor people, she will push them to the gutter more. She will push them to the gutter.
I'm simplifying wealth to you. There's one man called Okewo. There's one man Okoya, his wife. Whether she's the 15th wife, it's not my business. God has a way of saving them. I'm looking. See dignity. Jesus, see royalty.
If friendship is all about money, so I will dump, if I dump them, and my own friends wey can't get money past me, they will dump me too. That means that we all go without friends.
And we are lost. That she's the 15th wife.
She made mention.
Simplify wealth to you. There's one man called Okewo. There's one man Okoya, his wife. Whether she's the 15th wife, it's not my business. God has a way of saving
She said whether Shade Okoya is the 15th wife, kò kàn án. Whether Shade Okoya, a girl of 22 years, married a man of 80-something years. So far, there is money there. So far, tí owó bá wà ńbẹ̀, ó ní kò kan ayé. Ìyẹn pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ o.
them. I'm looking. See dignity.
Owó yẹn lòún wò.
Jesus, see royalty.
Ṣé ń gbọ́?
And we are lost in
You are advising your members to dump their friends when they finally found out that they are the richest among them. And you forgot that before they become the richest, they were once the poorest or even the middle ones among their friends too. If they were dumped as you advised them, do you think they will still have a circle of friends? Because head rises by lifting one another.
the church clapping. How we do is we cause traffic jam every Sunday. A time is coming in this ministry when your reverend will come and say, we want to build so, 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 so. And three of you will just come and say, Daddy,
I wonder if Obi Cubana had listened to this kind of motivational talk. Will he be able to help all those people he made the millionaires and billionaires today?
how much will it cost? For your sake, people will envy Reverend Olumide. That your amen is not correct.
See, there's one thing about all these motivational talks that me, I don't listen. My man will be sending me all these motivational talks and stuff. Ebi ò kí ń wò, mi ò kí ń gbọ́. Because there's one thing that people don't understand. My friendship, relationship, or dating, or marriage, it all differs. Most of what these motivational speakers are saying are things that they themselves do not use or follow. They are things that cannot be applied in a real life settings, in a real life living. Okay, look at what this one said now. Now, probably there's a poor and a rich friend. Maybe the rich friend, because she's telling you to avoid your poor friend. She's telling you if you have money more than your friend, if you have a rich friend or you have a poor friend, you should what? You should avoid them like a plague. You should avoid them. You should be avoided. Rich, I mean, poor people should be avoided by all means. Poor people should be avoided. Now, if you probably have a rich friend and your rich friend is probably avoiding you, you'll be thinking, ah, bóyá nítorí pé mo poor, that is why my friend is avoiding me. Maybe that your friend is not avoiding you. Maybe that he or she is probably going through something that he or she could not share with you at that particular time, at that particular point in time. There are some people that they don't know how to share when they are probably going through stuff. There are some people that don't know how to share when they are going through stuff, especially if the person, if they are, probably partner or spouses or friend is not Physically present with them. There are some people that love to go through some things when they are done growing to before they share it. It differs, especially if your partner is probably not physically there with you. That does not mean that that person is probably avoiding you. But if téèyàn bá rò lọ bẹ́ẹ̀, this person will just apply it to I'm being avoided because I'm poor. And it is not like that. Most of all these things, relationship is different. Friendship differs. Marriages differs. Now, the question is, all these motivational talks, tẹ́yìn èèyàn máa ń gbọ́ kiri yìí, in which kind of settings of relationship would you apply it to? In which kind of settings of friendship would you apply it to? Because friendship differs, relationship differs. The way I have a relationship with B might be different from the way I have a relationship with B. It might be different from the kind of friendship I keep with C. It might be different. It differs. It differs. Listening to all these motivational talks, for me, for once, I don't listen to motivational talks to leave a relationship. I don't listen to them to leave a marriage. I don't listen to them to leave a friendship. I don't listen to them because they're talking it. It is just a skit. They are just playing a skit. It's more like a comedy sticks. They're just doing a skit. That's it. If you are going to be taking what they are saying to be living your life, to be living your friendship, to be applying it to your relationship, to be living your marriage, ó ti ṣìnà ọjọ́ ti pẹ́ o. Ó ti ṣìnà ọjọ́ ti pẹ́. All those things they are saying is they are just making it, they are just creating content. Even they themselves are not practicing it. It is not something that is practicable in the real life settings. Because it differs. Relationship differ. Friendship own differ. Individually, we are different. A ò kí ń ṣe the same set of people. We are not the same. So, in where would you know where to apply this? In where would you know? In what scenario would you apply this? In what kind of scenario? It is another thing if you are talking to probably a relationship or a friendship expert tó ń sọ, oh, bye, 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 bye. Bóyá àmọ̀ràn tí yẹn bá fún ẹ, but kò kí ń ṣe nǹkan tó kọ̀ gbọ́ tí motivational speaker kan tó ń sọ, tíyàn kọ́kọ́ create content, ìyẹn wá ló fi ń live life ẹ, ìyẹn ló ń apply sí ìgbéyàwó ẹ, ìyẹn ló ń apply sí relationship ẹ, ìyẹn ló ń apply sí friendship ẹ. Bí èyí tí motivational speaker bí pastor tó sọ nísìn, tó ní ìwọ tó bá ti náwó ju àwọn ọ̀rẹ́ ẹ lọ, kó o tètè lọ dump àwọn ọ̀rẹ́ yẹn ni o. Kó ṣe kí ni, kó dump wọn ni. Àwọn tó bá ti lówó jù lọ, kó dump wọn, kó avoid wọn gidigidi ni o. Ó jẹ́ ti gbàgbé pé àwọn kan tún lówó jù wọ́n náà tún lọ. Táwọn tó wá lówó jù wọ́n yẹn lọ yẹn gan, ṣé wọ́n bá tún dump ẹ? I mean, we all will probably be living with no friends and nínú rẹ̀, because ibi tó wo tiẹ̀ parí sí ni ti àwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀. This woman now, in her church, there are poor people going to her church. Did she remember to pursue them away? Why is this woman collecting offering from poor people? We need to ask her. Why is this woman even in a surroundings where there are poor people? Because I'm sure she will have probably a housemaid. Ẹni tó bá ṣàrí ìṣòṣèlè kò lè máa ṣe housemaid now. Did she remember to avoid those ones? You are using Shade Okoya. Just listen. She is a spiritual mother of Olori Naomi as well. I'm sure you all know that. She's a spiritual mother of Olori Naomi. So, I mean, coupled with Olubori, set kan náà ni gbogbo wọn wà. Set kan náà òun ni gbogbo wọn wà.